Kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára. A fògo fún yín nítorí pé Ọlọ́run ni yín. A mọ̀ lóore nítorí pé ẹ dá wa sí. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ ẹ pé gbogbo ọkàn tó wà níbí, ẹ jọ̀wọ́, ẹ ṣiṣẹ́ láyé wọn láàárọ̀ yìí. Kí a jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé Olúwa tí máa ń bá ní ṣe yóò ṣe tiwa láṣepé lórúkọ Jésù. Lénìí, mo ń bá sọ lórí Kristi lójú ọ̀nà ìrìn àjò. Kí ni mo pè ó? Kristi ní ojú ọ̀nà ìrìn àjò. Ìrìn àjò ayé rẹ ò lè ṣàìmọ́ ní Kristi. Ìrìn àjò ilé rẹ, ìdílé rẹ, lórí ọmọ, lórí aya tàbọkọ tàbí láàrin ìwà àtolórí rẹ, ò lè ṣàìmọ́ ní Kristi. Jésù lórí ìrìn àjò, ìrìn àjò tó ń rìn, ìrìn àjò tó yé ni. And then nígbàkigbà tẹ́nìkan bá rìnrìn àjò, bóyá ó fẹ́ lọ sékòó tàbí ó fẹ́ lọ Port Harcourt, yóò ti ní nǹkan kan tí ń torí ẹ̀ lọ. Kò lè ṣe mistake kó bọ́ sínú mọ́tò pé ó wá bá rẹ̀ n'Ìbàdàn láti Port Harcourt kó tó mọ ìrìn àjò tó ń rìn, kó wá ní kí ni mo wá dé Ìbàdàn láti Port Harcourt. No, kó tó dé ibí yìí, ká ní kó ṣe mistake kó tó dé Ìbàdàn ni ó ti mọ̀ pé níbo ló ń lọ. Ìgbà tí ó bá kan ìlú kìíní, ìlú kejì, àmọ̀bí tí ń lọ. Ṣùgbọ́n àwa onígbàgbọ́ tòní, à ń rìnrìn àjò bí ẹni pé àmọ́ ibi tá à ń lọ. Ibi tí à ń rìnrìn lọ àmọ́, torí tá a ṣe ń rìnrìn àjò àmọ́. Láti fàyè hàn fún Kristi àti láti gba Kristi, ìrìn àjò ni. Láti jẹ́ ọmọ ẹ̀yìn Kristi, ìrìn àjò ni. And then ikú ní òpin ìrìn àjò wa pẹ̀lú Kristi. Ikú ní òpin ìrìn àjò wa pẹ̀lú Kristi, tàbí ìgbàsókè ní òpin ìrìn àjò wa. But nígbà tá a bá rìnrìn àjò, à ń rìnrìn àjò fún ète kan. Ènìyàn ní ara tó ń rìnrìn àjò. Mo wá sí Ìbàdàn, ó ní tí mo wá ṣe n'Ìbàdàn. Mo ń lọ sékòó, ó ní tí mo fẹ́ lọ sí lẹ́kọ̀ọ́. Yóò nídìí kan tí mo fi ń rìnrìn àjò. But nígbà tí a bá rìnrìn àjò pẹ̀lú Ọlọ́run tàbí ìrìn àjò ẹ̀mí, ó túmọ̀ pé à ń rìnrìn àjò torí ẹni tá à ń tẹ̀lé. À ń bá Kristi rìnrìn àjò, Kristi ń bá wa rìnrìn àjò. Ìgbàkigbà tá a bá rìnrìn àjò tí ò bá sí Kristi nínú ìrìn àjò wa, ìjákulẹ̀ àti òfo lèèyàn sábà máa ń rí. Jẹ́ ká wo ìwé Mark orí 11. Ìwé Mark orí 11. Ìwé Mark orí 11. Wo ẹsẹ̀ 7. Mark orí 11 ẹsẹ̀ 7. Wọ́n sì fa ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà tọ̀ Jésù wá. Wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn rẹ̀, ó sì jókòó lórí rẹ̀. Ìrìn àjò ló fẹ́ rìn. And then bí tí ìrìn àjò lọ, ó mọ̀ ọ́n. Ntí ó bá pàdé lójú ọ̀nà, ó mọ̀ ọ́n. Àwọn tí wọ́n ń dání lójú lọ́nà ìrìn àjò èèyàn, ó mọ̀ ọ́n. Kristi fẹ́ rìnrìn àjò. Kí ló fẹ́ lọ sí ní ìrìn àjò? Ìrìn àjò ìkẹyìn ni Jésù fẹ́ rìn bí. Nítorí èmi àti ìwọ. Tó bá wá wò ó, kì í ṣe ìrìn àjò tí wọ́n ń fẹsẹ̀ rìn bí ṣe máa ń fẹsẹ̀ rìn. Eléyìí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ ló ní kán lọ gbé wá. Àǹdẹ́ ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ yìí, ìdí tó fi náà lọ mú wá ni pé ìrìn àjò yìí ó lè yá, yóò ráyè débi tí ń lọ kíákíá. Ó ní wọ́n ní kán fa ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ tọ̀ wọn Jésù wá. Wọ́n tẹ́ aṣọ sí ẹ̀yìn rẹ̀, òun sì jókòó lórí rẹ̀. Wẹ́sẹ̀ kẹjọ, àwọn púpọ̀ sì tẹ́ aṣọ wọn sí ọ̀nà, àti àwọn mìíràn sẹ́ ẹ̀ka igi. Wọ́n sì wí wọ́n sì wọ́n sì wí fún wọ́n sì wọ́n sì fi fún wọn ní ọ̀nà. Ẹsẹ̀ kẹsàn-án, àti àwọn tí ń lọ síwájú àti àwọn tí ń bọ̀ lẹ́yìn kígbe wípé, Òsánà, olùbùkún ni Ọlọ́run tí ń bọ̀ wá ní orúkọ Olúwa. Olùbùkún ni ìjọba tí ń bọ̀ wá ní ìjọba Dáfídì bàbá wa. Òsánà lókè ọ̀run.
Jésù sì wọ Jerúsálẹ́mù. Níbi tí ń bọ̀ ní Jerúsálẹ́mù. Ṣùgbọ́n àwọn onígbàgbọ́ tòde òní, àmọ́ bí tá à ń lọ. Níbi tá a fẹ́ gúnlẹ̀ sí àmọ́. Níbi tá a ti ń bọ̀ àmọ́. Tó bá mọ ibi tó ti ń bọ̀ wá mọ̀ ìrìn àjò ẹ pẹ̀lú Ọlọ́run. Ìdílé tó ti jáde wá, ìdílé tó léwu ni, tó burú. Inú ẹbí tó ti jáde wá, wọ́n máa ń pààyàn jẹ sanra ni. But ó wá bá Jésù pàdé, tàbí ó pinnu láti bá Jésù rìnrìn àjò, o ti wá gbàgbé bí o ti kúrò tàbí bí o ti ń bọ̀, o ò ní lè débi tó ń lọ. Ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń tọ Jésù lẹ́yìn lénìí, tàbí tí wọ́n bá rìn díẹ̀ tí wọ́n padà, wọ́n ti gbàgbé bí wọ́n ti wá ni. Wọ́n ti gbàgbé bí wọ́n ṣe rí tẹ́lẹ̀. Wọ́n ti gbàgbé pé inú ẹ̀gún ni àwọn tí ń rìn tẹ́lẹ̀ làwọn ń gbé tẹ́lẹ̀ kí Jésù tó bá wọn pàdé. But tára bá ti di onígbàgbọ́ tòde òní díẹ̀, wọ́n á padà lẹ́yìn Ọlọ́run. Jésù wọ Jerúsálẹ́mù àti tẹ́ḿpìlì. Nígbà tí ó sì wọ inú ohun gbogbo yíká, ó wo ohun gbogbo yíká, alẹ́ sì lẹ́ẹ̀tán. Ó sì jáde lọ sí Bẹ́tẹ́nì pẹ̀lú àwọn 12. And then àwọn 12 yẹn ni àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n jọ ń rìnrìn àjò. Tó o bá ń bá Kristi rìnrìn àjò, o ò lè máa bá rìnrìn àjò bí ẹni pé òun bá yàn rìnrìn àjò. O ò lè máa bá Kristi rìnrìn àjò bí ẹni pé òun bọ́kọ rìnrìn àjò. O ò lè máa bá Kristi rìnrìn àjò bí ẹni pé òun bọ́gà rìnrìn àjò. O ò lè máa bá Kristi rìnrìn àjò bí ẹni pé òun báyàwó rìnrìn àjò. Ìrìn àjò tí ò lópin, tó yẹ pé lẹ́yìn tá a bá kúrò láyé láàtó lè kúrò nínú ìrìn àjò yẹn, ó ní ìrìn àjò ti Kristi. But ìrìn àjò tó bọ́gà rẹ̀ rìn níjó ní, o lè mọ́ bá rìn lọ́la mọ́. Eléyìí tó bọ́kọ rìn lánàá, o lè mọ́ bá rìn lọ́la. Eléyìí tó bá ẹbí rẹ̀ rìn níjó ní, o lè mọ́ bá rìnrìn àjò mọ́. Bó ṣe mọ́ rìn nìyẹn. But nígbà tá a bá ń sọ nípa Kristi, à ń sọ nípa ẹni tí ó tó bá rìnrìn àjò, ẹni tó dáa láti bá rìn, ẹni tó dáa láti bá ṣe pọ̀, ẹni tí a lè mú lọ́rẹ̀ẹ́, ẹni tó nífẹ̀ẹ́, tí dẹ̀ mọ́ ń dàn sí ìṣòro èèyàn nígbàkigbà tí a bá képe tá a bá lè bá rìnrìn àjò. Wẹ́sẹ̀ 12, ní ọjọ́ kejì, nígbà tí wọ́n sì ti Bẹ́tẹ́nì jáde, ebi sì ń pa. Ebi sì ń pa. Ta lebi ń pa? Jésù. Lẹ́yìn tó ti gun orí kẹ́tẹ́kẹ́tẹ́, tí wọ́n ti fún un ní àpọ́nlé ìkẹyìn, tí wọ́n ń pè Òsánà Òsánà, ebi ń pa. Àwọn kan wà, wọn ò fẹ́ nílàkọjá kankan. Ìdí yẹn tán fi wà nú ogun. Wọn ò fẹ́ nígbésẹ̀ síbi ìyè, ìgbésẹ̀ síbi ayọ̀. Ìdí rẹ̀ tán fi wà níbi ogun. Wọn ò fẹ́ la nǹkan kọjá, ọ̀tún wọn fẹ́ jánà lójú ẹsẹ̀. Tó bá bọ́ sí express láì mọ mọ́tò wà, wàá kú bí ó ti ń tẹ iná mọ́tò lọ. Bó ṣe ń tẹ̀ ń tẹ̀kútẹ̀ yẹn, wàá kú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan ṣe ń rìnrìn àjò lénìí. Wọn ò mọ mọ́tò wà, but wọ́n fẹ́ sáré. Wọn ò màdúrà gbà, wọ́n fẹ́ jánà. Wọn ò mọ nǹkan kan ṣe sí tọlọ́run ní àtọlọ́run, but wọ́n fẹ́ jèrè Ọlọ́run. Wọ ẹsẹ̀ 13, ó sì rí igi ọ̀pọ̀tọ́ kan ní òkèèrè tí ó sì ní ewé, ó sì wá, ebi ń pa. Igi ọ̀pọ̀tọ́ máa ń so èso lásìkò rẹ̀, ṣùgbọ́n máa ń dígbà sèso ni. Ṣùgbọ́n táìmù tí Jésù débi igi ọ̀pọ̀tọ́ yìí kì í ṣe táìmù tí máa ń sèso. Jésù ti wà nú ayé ẹ̀, olóò ti fayé ẹ̀ fún un, bọ̀tọ̀ òréso kan, àréso Kristi kan lára ẹ̀. Kò sí èso ìfẹ́, kò sí èso ayọ̀, kò sí èso ìdùnnú, kò sí èso ìforítì nínú ayé ẹ̀. Ó rí igi ọ̀pọ̀tọ́, òkèèrè ló ti rí, ó rí pé ewé ń bẹ lórí rẹ̀. Igi tẹ́wé bá ń bẹ lórí rẹ̀ yóò lè so lórí, ṣùgbọ́n ọmọ ń dìgbà sèso ni. Ó wá bí bóyá òun lè rí ohun kan lórí rẹ̀. Nígbà tí ó sì wá sí ìdí rẹ̀, kò sì rí ohun kan bí kò ṣe ewé, ewé lásán ni, ẹnu lásán ló ní. Ọmọ ń janu bí àjàkàrà ni. Ó lè sọ pé níjẹta ni mo ra mọ́tò 30 million, irọ́ ń dẹ̀ ń pa. Nítorí mọ̀ ń ṣe ní sọ. Ó lè sọ pé ìjárun ni mo ra mọ́tò ₦100 million. And then ìwọ obìnrin tí ń tàn náà, ìwọ náà kú gbádùn. Wàá wo bàtà ẹni tó ra mọ́tò, ẹni tí ń kúrọ́ fún ọkùnrin ra mọ́tò, kí ló gbé wá síbẹ̀? Kí ló gbé wá? Èèyàn máa ń ní tọ́ dánú ilé kọ́ máa wo ohun tí ọ̀dà kiri. Ó lè lásán tó dánú ilé kọ́ wàkísà jáde ìgbà tí yẹn ń ṣe wèrè. Bọ̀tí wo ní wò bẹ́ẹ̀. Ìgbà míì ó lè ṣe pákéjì ewé lásán lóní, amúra dáadáa.
Ẹ rò pé kù ń lé ni, bó ṣe múra ló ṣe mọ́. Bọ́tí wo ní wò ó, ewé lásán ló ní, gbogbo ara àṣẹ ewé ni. Àná tó bá rí, wàá mọ̀ rò pé ọmọ Dangote ni. Irọ́ ní ń pa, ewé lásán tí ò léso ni. Tàbí kéèyàn ní bọ́dì kọ̀mọ́ lè ń jìn. Gbogbo bàtà bá ti rí ọ̀nà family meeting tẹ́ máa ń ṣe yẹn, tẹ́ bá ti rí ọ báyìí, tó yọkùn dọ̀nkù báyìí, tí kùn ẹ yọ dẹ̀rẹ̀ báyìí, tẹ́ máa ń wá ní ti dé kọ́ ẹ̀rì kún ikùn ẹ̀ kan tóbi, irọ́ lásán. Lẹ́yìn tí kò ṣòwò lọ rẹ̀, story náà ni ọmọ sọ́nbílẹ̀ ni. Màmá ní ẹ ayédáwó sínú family meeting o, tọ́ bá ní èlò lónìí, à tọ́ bá ní 2,000, à á ní mi ìdẹ̀wà mú wá lónìí o, kò ló lọ́ni, á ní mi mú wá lónìí o. So àwọn èèyàn á máa wò pé ó kàn tóbi ní engine ò sí ńbẹ̀, ìbùkún ò sí nínú ẹ̀, ayọ̀ ò sí nínú ẹ̀, ìgbéga ò sí nínú ẹ̀. Kò sì rí ohunkóhun bí kò ṣe ewé, nítorí ní àkókò èso ọ̀pọ̀tọ́ kò tíì tó. Àsìkò tí wọ́n ń sèso ètò ẹ ti rí báyìí. Jésù ń wá ń tó fẹ́ jẹ lórí igi ọ̀pọ̀tọ́. Tí Jésù ń tọ́yà láti kọ́ wa ni pé a ṣe wàhálà ká tó lò lọ, a ṣiṣẹ́ ká tó jánà. Kò sí nǹkan tí ń wá báyìí mérekù. Tí wọ́n bá gbàdúrà fún ọ, lọ wá nǹkan kan ṣe lé lórí, ṣiṣẹ́. Tí wọ́n bá gbàdúrà fún ẹ, tàbí wọ́n bá ṣiṣẹ́ ẹ, wọ́n ní ó yá o, lónìí afẹsẹ̀ bùkún o, iyọ̀ ní kẹ́nìkankan yóò lo. Bó o bá ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Tí wọ́n bá ní kándú, ẹ bá ní ẹ pàfúmọ̀ lọ́la la fẹ́ lò lẹ́ni o, tàbí lẹ́ni kándù bùkún náà tàn kalẹ̀ o, tó o bá ṣiṣẹ́ kò ní work. Àwọn kan wọ́n ń ṣiṣẹ́, but iṣẹ́ wọn ò tún á jẹ. Kí ló fà á? Because wọn è súnmọ́ Kristi bó ṣe wá súnmọ́, torí pé ó ní lọ́pọ̀lọpọ̀. Wẹsẹ̀ 14, Jésù dáhùn, sì wí fún un pé kí ẹnikẹ́ni kí ó má ṣe jẹ èso lórí rẹ mọ́ títí láé. Tí o mọ̀ pé bí ń pa ni, and then ẹni tẹ́bi ń pa igi òde tí ì ṣe tán, táìmù tí wọ́n ń sèso, ó máa ń dìgbà sèso ni. Ọsàn máa ń dìgbà sèso, obì ó máa ń dìgbà sèso, kòkó tẹ́ bá gbóko rí, gbogbo nǹkan yẹn máa ń dìgbà sèso ni. But Jésù, ebi ń pa, but torí pé alágbára ni, kò sí ń tọkàn pẹ̀lú pé ó dórí ẹ̀ kò béso ń bẹ̀, because ó ń expect pé kóun rí nǹkan bí kàn ti ẹ̀sìn nǹkan díẹ̀ kóun rí fi panu. But igi dìnnà Jésù, ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ń dìnnà Jésù lẹ́nu ní rìnrìn àjò wọn. Wọn tí Jésù wí wá ní kò gbọ́dọ̀ sèso mọ́ wọn, ẹnìkan kan ò gbọ́dọ̀ jẹ́nu ẹ̀ mọ́. Ìyẹn ni pé kó gbé dànù. Wẹsẹ̀ 20, bí wọ́n ti ń kọjá lọ ní òwúrọ̀, ilẹ̀ ṣú lọ́jọ́ náà, kílẹ̀ ò tó mọ́. Bí wọ́n ṣe ń kọjá lọ, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà. Kí ló ṣe? Ó gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. And then àṣẹ kan wọbẹ̀. Àwọn kan ìpè náà bí wọ́n ṣe tọrọ wọn fi dàrú. Èpè yẹn, Ọlọ́run ó bàjẹ́ lẹ́nìí. Ọ̀rọ̀ àṣẹ náà sọ sẹ́lòmíì lára. Ọkùnrin kan lọ já sí òkú tó fi lẹ̀, kọjá òwò pátá kó tó fi lẹ̀. Ìgbà tó já òwò tó fi lẹ̀ lọ́wọ́ ni àmì ìṣe mọ́. Àwa wù ọ̀bá yẹn, a ní àwò bó ṣe lọ́kọ pé ó dẹ̀ gba gbogbo tọwọ́ mi tán, ó dẹ̀ já mi lẹ̀. Because tọwọ́ ẹ̀ tó ń gbà ní jẹ́ ó dán. Bó o ṣe dán, ẹlòmíì ti rí ọ̀ǹta, ẹlòmíì tó rí ọ̀ǹta yẹn ọ̀fẹ́ tẹ̀lé, ó ti gbàgbé bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀. And then the next thing náà ni pé kó gbé ọ sípè, because ó lè mọ́ ọmọ Ọlọ́run, ó lè mọ́ jọ ọmọ Kristi, ó lè mọ́ ọmọ Kristi, ó lè mọ́ fọ̀rọ̀ ẹ̀ wéwẹ́, ó kọ̀ ọwọ́ Ọlọ́run, òfin Ọlọ́run lọ, ó lè mọ́ síbẹ̀. So ọ̀rọ̀ kan jáde ń bí ọ̀rọ̀ àṣẹ ni. Ọ̀rọ̀ tó jáde ni pé a gbọ́dọ̀ báǹkì kan lórí rẹ̀ mọ́. Bí wọ́n ti ń kọjá lọ lówùúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Pétérù sì wá rántí, ó sì wí fún un pé, "Rábì," ó kọjú Jésù, "wo bí igi ọ̀pọ̀tọ́ tí ìwọ fi bú ti gbẹ." Ṣé o mọ̀ pé bí Jésù ṣe sọ̀rọ̀ ń bí ẹni pé kò fi bú ni? Tó bá bó sọ̀rọ̀ sọ̀rọ̀, Jésù sì dáhùn, ẹsẹ̀ 14, ó sì wí fún un pé kí ẹnikẹ́ni kí ó má ṣe jẹ èso lórí rẹ̀ mọ́ títí láé. Ìgbà tí Pétérù fẹ́ bá túmọ̀ ẹ̀, ó lóò ti fi bú ni, èpè lọ rán sí i. Ọ̀rọ̀ tó sọ yìí lágbára, ó ti fi bú. And then Jésù ń retí nǹkan lọ́dọ̀ tiẹ̀ náà. Ìwọ ní igi ọ̀pọ̀tọ́ náà, ṣé yóò réso lára rẹ̀? Tó bá padà dé, ǹjẹ́ ó lè bá lọ́nkẹ̀yìn ayé? Wẹ́sẹ̀ 22, Jésù dáhùn, Ó sì wí fún un pé ẹ ní ìgbàgbọ́ sí Olúwa, kì í ṣe sí mi. Àwọn kan, ìgbàgbọ́ tán ní sí wòlíì ni. Tí ìyanu bá ti ṣẹlẹ̀, tí wòlíì bá ti pàṣẹ ìyanu láyé wọn báyìí, wòlíì náà máa tẹ̀lé wọn, ní tẹ̀lé Jésù mọ́. Ó gbọ́n tó wí ni ẹ ní ìgbàgbọ́ sí Olúwa. Nítorí fi dá Pétérù lónìí. Bọ̀tọ́ ẹ pé wọ́n ní ọmọ gbéraga ni pé à awúṣe bẹ́ẹ̀ ni mi àtàmọ́tàṣe ni mí, àtàmọ́tàṣe ń sọ̀rọ̀, ìwọ náà tún wá ń sọ, kí ló ń sọ yìí? Táàsà mọ́tò bá ti ń sọ̀rọ̀ yọ tà kò ní tàṣe ni ẹnu lọ́mọ ọdún bí ajakàrà. And then ìwọ tó wí, ó ní ẹni gbàgbọ́ sọ́lọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé ṣídìí, kí ó sì síbo, kí ó sì ṣídìí sínú òkun, tí kò bá ṣe iyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó gbàgbọ́ pé ohun tí ó wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀. Ìgbàgbọ́ ni. So mọ̀ pé ó bá òkun wí, òkun gbọ́, ó gbóhùn rẹ̀. Ó bá jì wí, afẹ́fẹ́, afẹ́fẹ́ gbọ́. Ó bá jì wí, jì gbọ́. Now, ìgbàgbọ́ ni, ọ̀rọ̀ ìgbàgbọ́ ni. Àwọn kan ò ní gbàgbọ́, lọ́rọ̀ wọn ò ṣiṣẹ́. Ìgbàgbọ́ ò sí, ìfẹ́ ò sí. Tó o bá nígbàgbọ́, tó bá sọ̀rọ̀, kò ní rí bẹ́ẹ̀. Verse 24: nítorí náà ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ò ń bẹ̀bẹ̀, ò ń gbàdúrà. Time tó bá ń gbàdúrà, ẹ serious, kó o rí bí ẹni pé o wà ń di iṣẹ́ àlùyọ, ó wà níbi ó ti lè bá Ọlọ́run sọ̀rọ̀. Ó wá ní kó o gbàgbọ́ pé n tó wí ó ti rí bẹ́ẹ̀. But tó o bá gbàgbọ́, kò ní rí bẹ́ẹ̀ náà. Ó wá túmọ̀ pé ìdá kan wa lénìí tó dàbí ẹni pé à ń gbàdúrà kò gbà, àgbàgbọ́. Ìgbàgbọ́ wò tó nǹkan nínú àdúrà, but tá a bá sọ̀rọ̀, tá a bá gbàgbọ́, yóò rí bẹ́ẹ̀. Jẹ́ ká wo ibi tí lẹ́sìn kejì tí a kà yẹn, ìwé Kọ́ríńtì kejì orí 2, ìwé Kọ́ríńtì kejì orí 2. Paul ń sọ fún àwọn ìjọ Kọ́ríńtì nípa ìlàkọjá àti àṣìṣe wọn tí wọ́n ń ṣe. Àwọn kan déédéé lálẹ́ wúnú ìjọ yẹn, wọ́n wá di oníwàhálà tàbí oníjàngbọ̀n. Ìyẹn ni Paul gbọ́ ló kọ̀wé sí wọn lálákọ̀ọ́kọ́. Ìgbà tó kọ̀wé àkọ́ sí wọn, wọ́n ní Paul ń bá wọn nú jẹ́, wọ́n ní òmùnú àwọn dùn. Lẹ́yìn ìgbà náà, àwọn kan dẹ́ṣẹ̀ nínú wọn. Ìwọ wo Kọ́ríńtì kejì orí 2, jẹ́ ká kà láti ẹsẹ̀ 6. Ẹsẹ̀ 6: ìyà yìí tí ọ̀pọ̀lọpọ̀ ti jẹ, irú èèyàn bẹ́ẹ̀ ó tọ́ fún un. Irú ìyàwó bóyá o ṣe tí ò dánú church, wọ́n bọ̀ ọ wí, ó ló tọ́ fún un. Ṣùgbọ́n àwọn tí wọ́n pẹ̀yìn dànù jọ, wọn ìsọ̀ta Kìrìsìtẹ́nì. Òbúrọ̀ kẹ́kọ̀ọ́ kan bẹ̀ yẹn, ìfẹ́, wọn ìsọ̀ta wa. Àwọn tí wọ́n ṣubú dànù, wọn ìsọ̀ta wa. Àwọn tí wọ́n ń lọ lójú ọ̀nà tí nǹkan kọ́ wọn lẹ́sẹ̀, wọn ìsọ̀ta wa. Àwọn tí wọ́n ń lọ lójú ọ̀nà tí èròkèrò tàbí ìwàkiwà tó lé wọn kó lójú ọ̀nà, wọn ìsọ̀ta wa. Àwọn ní wọ́n ní problem bíi problem tán dẹ̀ ní àwọn ìjọ wa pinnu pé kè ó ní bá a ṣe máa ṣe. Ìròyìn lọ́dọ̀ Paul àpọ́sẹ́lì, because òun ló ní ìjọ Kọ́ríńtì, òun ló lọ dájọ́ lẹ̀ Kọ́ríńtì. Ìgbà tí ròyìn dọ́dọ̀ rẹ̀, ó wá sọ pé ní tẹ́ ẹ ṣe fẹ́ ni ẹ tọ́ fún un, kì í ṣe pé ọ̀tọ̀ fún un. Wo ẹsẹ̀ 7: kàkà bẹ́ẹ̀, ẹ̀yin ìbá kúkú dáríjì, because ó ṣubú ni, kì í tí ì lọ láàrin wọn. Wọ́n bá wí ní àárín wọn ló sì wà. Ọgbọ́rọ̀ mọ̀ yàtọ̀ láàrin àwọn tán ṣubú tá à ń bá wí tán sì wà nú ìjọ, àti àwọn tí wọ́n ti ṣubú tí wọ́n ti sọ pé báyìí báyìí sí wa, wọ́n ń ṣara wa mọ́. A kàn máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni, because o mọ tí ó dé tán fi láwọn ò ṣe mọ́. Tó bá rọ́jú ọ̀nà òtítọ́ lẹ̀, tó bá lóòótọ́, wàá pàpà tójú ọ̀nà tí ò dáa tóbi ó ti kúrò. Nítorí sábà máa ń ṣẹlẹ̀ nìyẹn. But at the same time, o gbọ́dọ̀ rò pé, ah, kí ló dé? Because àárín wọn ló sì wà. Ó wá ń sọ fún wọn, ó ní ẹ dáríjì. Mi ò sọ pé yàtọ̀ fi jẹ́ ò dáa, bẹ́ẹ̀ ṣe pè níjà àti bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ò sọ pé ò dáa, Bíbélì fọwọ́ sí, ṣùgbọ́n ẹ dáríjì kí ẹ sì tù ú nínú.
Ẹ tù nínú, ẹ mú tùnú bọ́kàn rẹ̀ lọ́nàkọnà, kí ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ má bàa borí irú èèyàn bẹ́ẹ̀ mọ́lẹ̀. Ìbànújẹ́ kó má bàa borí ẹ̀ mọ́lẹ̀. Ẹrẹ́ nìkan tó ní wàhálà nínú ìjọ, ẹ encourage ẹ̀. Ìgbà míì mo lè sọ̀rọ̀ tí ò yé yín, sọ wọn pé mi màá sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mo sọ lè mọ́ yìí ọ, ṣùgbọ́n tó bá ní ìbànújẹ́, tó bá wá pè ọ́ tó ní à bí dáàdì ṣe máa ń ṣe lẹ́kọ̀ọ́ kan nù, ìwọ lọ́dẹ ní wàhálà rẹ, ètè mi ń ṣe lẹ́kọ̀ọ́, èmi sá mọ, èmi mọ bí mo ń lọ. Kí ṣe gbogbo nǹkan la máa ń fẹnu sọ. Ìgbà míì àrò asọ yóò kú wá àti ọkàn rẹ ń bẹ̀, because àwọn nǹkan kan wà tó lè mọ iye yín. Kò túmọ̀ pé mo dédé sọ̀rọ̀ láàrin yín báyìí, mo dédé sọ̀rọ̀ kan, ó mo lè mọ́ mi ní tí mo sọ gan, kí n kàn sọ láti pàkíyèsí ẹ pé o lè wò báyìí, o lè wò báyìí, but ìwọ ni ó lọ wò, èmi kọ́ mọ̀ bọ́ wò. Ntẹ́mi ọ̀bọ wò ń lè bọ́ dúró tì, ntọ́ wò ló dúró tì. Bí dáàdì ti ní ká lọ wò, bí dáàdì ẹ̀sìn náà wọ̀ lówó ẹ̀, Ọlọ́run dẹ̀ ti fàṣẹ sí i. Ó jù yẹn lọ o, ó jù yẹn lọ o. But ìpèníjà tó wà nù ìjọ yìí, ìbànújẹ́ ti mẹ́nìkan, ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀, tí wàá kàn déédéé ní ìbànújẹ́ nú ọkàn ẹ̀. O nílò àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ tó ń rù ẹ́ sókè. Wàá wó obìnrin, àwọn obìnrin tí wọ́n wà nù ìgbàgbọ́, tí wọ́n dúró déédéé, tí wọ́n tẹ̀lé jọ gbàdúrà papọ̀, kí ìbànújẹ́ yẹn má bàa borí ọkàn ẹ̀ mọ́lẹ̀. Wẹsẹ̀ ìkẹjọ. Nítorí náà mo bẹ̀ yín, ẹ fi ìfẹ́ yín hàn dájú sí Olúwa rẹ̀. Ìyẹn arákùnrin rẹ̀, fìfẹ́ rẹ̀ hàn sí arábìnrin rẹ̀, fẹ́ rẹ̀ hàn sí. Kèé ṣubú dànù, ó sì ń wá, ṣùgbọ́n ó ní ìpèníjà. Wo bí Kristi ṣe ń bá wa ṣe ń bí, ó ń bá wa ṣe bí ọmọ ìyá, ó ń bá wa ṣe bí olùfẹ́. Ó ń sọ fún apẹ́ lè bá yàn wí, ẹ tún fọwọ́ ọ̀tún fà mọ́ra. Ẹ̀ ń tẹ́ ẹ báwo tó bá sá lọ, ẹ lè rí fà mọ́ra mọ́, ó ti sá lọ ń tiẹ̀ nu. Bọ̀tẹ́ ń tẹ́ ń bá wí, tẹ́ rí pé òtítọ́ kò tí kúrò, kò kúrò nù jọ, ó tún ìpa lè ràn lọ́wọ́. Ìbànújẹ́ mọ́kàn ẹ̀, ó dàbí ẹni pé òun nìkan ní ń gbé ayé. Nítorí èyí náà pẹ̀lú ni mo ti kọ̀wé, kí èmi kí ó lè mọ ẹ̀rí yín, bí ẹ̀yin bá ṣe elétí ọmọ ní ohun gbogbo. Tẹ́ bá ṣe elétí ọmọ ní ohun gbogbo, mo kọ̀wé, mo fẹ́ mọ ẹ̀rí yín, bóyá ẹ jẹ́ elétí ọmọ lóhun gbogbo. Wẹ́sẹ̀ kẹwàá, ṣùgbọ́n ẹni tí ẹ̀yin bá fi ohunkóhun jì fún, èmi ó fi jìn pẹ̀lú. Ó ti rí báyìí, ó ń bá àwọn ìjọ Kọ́ríńtì sọ̀rọ̀. Tá a bá ń dárí jinra wa, ohun tóun á dájọ́ sílẹ̀ àtọlọ́run wọn ti dáríjì wá n tó ń sọnù. Bọ̀tí wá wòye àwọn èèyàn tó ò tí ì dáríjì báyìí, wòye àwọn èèyàn tí ọkàn rẹ̀ sì ń pòrúurú tó bá rí wọn, wò wọ́n. Ó yẹ kó mú kíní yẹn kó lọ́kàn rẹ̀, ó yẹ kó ká kíní yẹn kó lọ́kàn, kó kọ́ bá a ṣe dáríjì ni, kó kọ́ bá a ṣe nírètí nínú ara ẹni. Ǹjọ́ nífẹ̀ẹ́ bí? Irúfẹ́ wo ló ní sí ara rẹ? Irúfẹ́ wo ló ní sí ọkọ rẹ? Irúfẹ́ wo ló ní sí ọmọ rẹ? Irúfẹ́ wo ló ní sí aya rẹ? Ǹjọ́ nífẹ̀ẹ́ tó gún mọ́yán, ìfẹ́ tó dùn, ìfẹ́ tó lálàáfíà? Irú ìfẹ́ wo ní bẹnu ọkàn rẹ? Ǹjọ́ ń dáríjì? Ǹjọ́ nírètí nínú ẹlòmíràn bí? Ṣó nígbẹ́kẹ̀lé nínú ẹlòmíràn? Ẹlòmíràn ni mi ò nígbẹ́kẹ̀lé nínú ara mi débi ẹlòmíràn. O gbọ́dọ̀ nígbẹ́kẹ̀lé nínú ara rẹ, because Olúwa ń pè wá pé ká dúró, ká dẹ̀ ṣetán fóun Ọlọ́run, ká dẹ̀ fi ara wa fóun, kí á dẹ̀ sin tọkàntọkàn. Ta ló ń bá rìnrìn àjò sí Kristi ni? Tó bá ń bá Kristi rìnrìn àjò, ìwà rẹ gbọ́dọ̀ jọ wá Kristi, ọ̀rọ̀ rẹ gbọ́dọ̀ jọ̀rọ̀ Kristi, ìgbé ayé rẹ gbọ́dọ̀ jọ tìgbé ayé Kristi. Ẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ìjà gbàdúrà. Mo fẹ́ kó bọ́ọ̀lù sọ láàárọ̀ pé Olúwa, fọwọ́ kan ayé mi láàárọ̀ yìí. Gbogbo ohun tí wọ́n ti sọnù mọ́ mi lára, Olúwa, fọwọ́ kan ayé mi. A ti wà ní tó wà ń báyìí. Mo fẹ́ kó gbàdúrà. Gbogbo ohun tí ayé ti sọnù mọ́ mi lára, fọwọ́ kan ayé mi láàárọ̀ yìí. Dápa gbogbo ohun tó ti sọnù lára mi, dá padà nínú ìgbé ayé ẹ̀mí mi. Ìwà rẹ, ó ti sọ wà nù, wọ́n ti sọ wà nù mọ́ ọ lọ́wọ́, wọ́n ti sọ nǹkan kan nù, ẹ̀bùn nǹkan rere wọ́n ti sọnù. Olúwa, gbogbo ohun tó sọnù láyé mi, wá bá mi tún ṣe lénìí, wá bá mi dá padà.
Gbogbo ntáyé ti fọwọ́ kàn láyé mi, bá mi tún ṣe, wá bá mi dá padà. Àdúrà. Bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Mo fẹ́ bọ́ ọ rìn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ohun tó ti sọnù mọ́ mi lára, nǹkan rere, nǹkan ayọ̀, bá mi dá padà, bá mi dá padà. Gbogbo ntáyé ti gbà lára mi lọ, Olúwa, ẹ dá padà fún mi. Ó jẹ́ lánàá kó gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀ kó o lè ráyè bá Jésù rìn. Kí ló ti sọnù mọ́ ọ lára? Kí náà ti gbà lọ lára rẹ? Ògo rẹ, ayọ̀ rẹ, ìdùnnú rẹ ti gbà lọ. Sọ pé kọ́lọ́run ó dá padà. Àṣeyọrí rẹ ti gbà lọ, Ọlọ́run dá padà. Bí ẹ ti béèrè, yóò rí bẹ́ẹ̀. Ọwọ́ agbára Ọlọ́run tí máa ń dá àwọn nǹkan iyebíye tán ti gbà sọnù lára wa, tí máa ń dá padà, ọwọ́ yẹn kó wá sára rẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo nǹkan ti gbà lọ́lọ́rẹ̀, ọwọ́ Ọlọ́run ó ṣàwárí ẹ̀ fún ọ. Ògo ni forúkọ Ọlọ́run wa, torí pa gbàdá lórúkọ Jésù Olúwa wa.